Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Kí lẹ rí sí anything we can do tá a lè ṣe?
Kí n má parọ́, mo tiẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Mo ti kọ́kọ́ Prime Boy orúkọ, we're trying to get that voice, but ó dàbẹ̀ pé nìyẹn òótọ́ ló ń sọ, but ó dàbẹ̀ pé wọ́n fi voice mi. I don't know what they've done to that voice because we want to pick the identity of that person, torí ó ti sọ pé ó wà lọ́wọ́ OG, but ẹni gangan àti mọ̀ láàrin àwọn tí wọ́n sọ pé wà nílé yẹn, because mo ti gbọ́ voice Lifestyle, mo mọ voice Àdúrà, mo mọ voice Spending, DJ Bami yẹn ni mi tí gbọ́ voice ẹ̀ rí. We don't know whether he's the one. So ó ti yẹn, but Prime Boy lòun ò lè confirm voice ẹ̀ because ó mọ DJ Bami yẹn. So àwọn òkúta ló tún wá wà nílé yẹn tó yàtọ̀ sí àwọn téèyàn ti dárúkọ yìí. So we sọ ẹ òun náà yẹn sọ pé ó lè jẹ́ OG yẹn ló ń sọ̀rọ̀ yìí, ọkọ jẹ́ pé bóyá.
Ló ń sọ̀rọ̀, OG kọ́ ló ń sọ̀rọ̀.
Ẹ̀hẹ́, so tabalẹ̀ ti wò ó sí gbogbo àwọn tí mo dárúkọ yẹn, that means pé taba list orúkọ yẹn jáde, gbogbo àwọn tó wà nílé yẹn, it will be left with maybe one or two options. Àwọn àmọ́ ètò jẹ́nu wọn, but for now this is not Adura's voice, this is not Spendy's voice, so ẹ ká wò
Ta ló mẹ́ni tó ń sọ̀rọ̀ yìí ní comment section? Ta ló mẹ́ni tó ń sọ̀rọ̀ yìí? Ẹ jọ̀ọ́, ta ló mẹ́ni tó ń sọ̀rọ̀ yìí?
So, but we're working on it. Which is and
Yomi, Mr. Yomi, that person said ìgbà táwọn máa dé láti show yẹn wípé Prime Boy lọlé àti the other guy. So definitely they all came back from the show together. They went to the show together and they came back together. So if Prime Boy can list the names of the people they went to the show together, I don't know if he can get that voice from that, as in from all the list of the people they went together.
Ah, ó jẹ́ àwọn people yìí.
Ẹ jọ, ẹ kú ètò.
Because with this voice, you can actually put up a new petition.
Mo kàn fẹ́ sáré chip in ní kankan ní ṣe rí. Even tẹ bá mọ voice ẹ nìyẹn, tẹ bá ṣiṣẹ́ yín on the ground, tẹ mọ voice ẹ nìyẹn, ẹ má sọ sí public because wọ́n máa lọ boycott yín, wọ́n máa lọ.
Àwọn máa ti mọ Yorùbá, wọn ti gbọ́ báyìí, ẹ má worry.
Ó sọ pé òun wà
Àwọn máa ti mọ̀ tó bá jẹ́ pé àwọn mọ̀ bá ara wọn ni wọ́n ti máa mọ ẹni tó jẹ́ yóò ṣe kínní. We are looking for a different route. Báwọn ṣe gbọ́ voice wa public already, booking yẹn ti clear, ó ti yẹ yín.
And she's not even supposed to play it. Tó yẹ pé truly wọ́n máa justice lóòótọ́.
Kò yẹ kó play rárá. Wàláì, kò yẹ kó play rárá.
Because ó ti ó máa bà evidence yẹn jẹ́. Wọ́n máa lọ síwájú ẹni yẹn, wọ́n máa lọ sọ́dọ̀ ẹni yẹn, wọ́n máa lọ gba evidence yẹn lọ́wọ́ ẹ̀, ọkọ threatening ọkọ ṣe.
Àwọn ọmọ ẹ̀ dẹ̀ ti ń jẹ́wọ́ fún un. Àwọn ọmọ ẹ̀ dẹ̀ wà submissive fún un. Wọ́n ti ń jẹ́wọ́ fún iṣẹ́ kó dé wọn mọ́lẹ̀, kó mú àwọn ọmọ ẹ̀ mọ́lẹ̀, kó dé wọn.
Ẹ kò fẹ́ Kò fẹ́ kí evidence wá true nǹkan báyìí ni ló ṣe é yín. Kò fẹ́ kó wá true eléyìí lára pé Ọlọ́run má jẹ́ kó wọn máa sọ̀rọ̀ fídíò, kó máa sọ̀rọ̀ ẹwọ́rú yẹn. Ebe kò wọ́n ṣe ju eléyìí lọ náà. Ṣé bọ́n náà ló ba àwọn ló ba CCTV kìíní jẹ́ bọ̀, wọ́n tọra wọn ni wọn ò bá yẹn jẹ́ tán o. Ẹ máa wòran bọ̀, wọ́n tọra wọn ni omi lè parọ́ fún yín o, ní sọ̀jú yẹn lọ.
Tó bá jẹ́ pé wọ́n support bọ̀dá Yomi ni, kò yẹ kán leak secret yẹn síta sí public. Ó yẹ kán ní pé kí guy yẹn kó chat bọ̀dá Yomi direct ni.
Ok, Adé West.
Nǹkan tá a fi ń ṣera wa nínú.
Adé West, èmi náà sọ Adé West, guy tó ṣe dread yẹn, tó Adé West yẹn, torí kò sí Nàìjíríà, ó wà South Africa báyìí. Kò sí Nàìjíríà láti ìgbà tó yẹn tí ó ti travel lọ South Africa. Kó má jẹ́ pé òun ló ń sọ̀rọ̀ yẹn. Guy tó ṣe dread, tó tẹ̀lé mi bá dìgbà tó fẹ́ lọ ra sanwó mọ́tò, tó ń wò fọ̀tọ̀tọ̀ báyìí yẹn, tó ṣe dread sórí báyìí yẹn, kó má jẹ́ pé guy yẹn ló sọ̀rọ̀.
Ìyẹn ti fẹ́ Ìyẹn ti fẹ́ sọ̀rọ̀ ti pẹ́.
Adé West yẹn.
Ìyẹn kọ́ ló lọ ṣe Instagram chat tó yí mo kọ́ tiẹ̀ ńgbà kan, ẹ rántí?
Ó dà bẹ́ẹ̀.
Tó lọ ṣe show lórí Instagram pé kọ́lọ́pàá kó gbogbo àwọn.
Adé West yẹn ló máa fẹ́ jẹ́. Adé West yẹn ló máa fẹ́. Mi ìmọ̀ voice ẹ̀, but òun náà ò sí Nàìjíríà, pátá rẹ̀ ti ṣe ló ti jápa.
Ṣe ẹ, Mr. Lati, mo kí gbogbo ilé o. Ṣe ẹ rí nǹkan kan wà tó ti wà nù wà wá tí ò dáa tẹ̀m̀bẹ̀lẹ̀kún, èmi nìkan náà ni. Even Káti ẹ̀ ní gbogbo àwọn host ń jà wọ́n sí gbogbo ẹ̀ náà. Irú bí woman yẹn ṣe rí nǹkan yẹn náà, kò sí tó burú náà. Irú Mr. Yomi wà ń bẹ kó ìfàṣẹ pé nǹkan yìí máa ń ṣẹlẹ̀ nígbà míì pé tá a bá ń jà bí ká kúkọ́ tẹ́kínkì ẹ̀ pé bọ̀bọ́ yìí náà àìmọ́ ò tiẹ̀ lè fi nǹkan kan kún bó tiẹ̀ tí ordinary Mr. Yomi náà jọ pé ní búkì yẹn rọra pé.
A ní nǹkan tá a fi ń ṣera wa nínú justice ló pọ̀
Kọ́tẹ̀ rọra sọ̀rọ̀ yẹn pé ó da lágbájá, nǹkan báyìí, nǹkan báyìí ni. For the fact pé ẹ ti commit atrocity nípa owó public, ìyẹn kékeré tiẹ̀ sí náà ni. Ṣé bí wọ́n ti sọ̀rọ̀ owó public rí ńgbà kan?
Kò dẹ́ ṣe pé kò ṣe pé àbò ṣèkà fún o.
Ah, ah, wọ́n ti sọ̀rọ̀ public.
Táìmù ilé ẹ̀kọ́ tí wàá believe 3 seconds yẹn o, tó yẹ kó pè mí pé wo lọ́n fábì ẹgbàgbé owó mo bu yín yẹn o, ó dà pé òótọ́ lẹ̀ sọ, kí la fẹ́ ṣe lórí eléyìí o.
Ṣé wọ́n ti Ìmọ̀ bó jẹ́ àyè méjèèjì nìkan lẹ́jọ́ mọ́ Bó jẹ́ àyè méjèèjì lẹ́jọ́ mọ́.
Irọ́ lọ́kàn pa fún.
Mr. Yomi, jẹ́ ká ra sí kíní kí la lè ṣe bẹ́ẹ̀ fẹ́ lẹ́fẹ́ gbowó gan. Now ẹ wá wo ibi tọ́rọ̀ wá dé dún sí, ọ wá ń gbé voice kíní kan jáde. Ẹ wo Mr. Lasim máa sọ àfiwé kan sí mímọ̀ bóyá ẹ wo bọ́ọ̀lù Man U Lyon tó gbá lọ. Nígbà tí wọ́n gbá bọ́ọ̀ first half, Man U go 2-0. Wọ́n dẹ̀ gbá 2-0 lọ́n first half. Lyon dé ní second half, wọ́n gbá 2-2, wọ́n fún wọn ní added time 30 minutes. Within that period of 15 minutes, Lyon go méjì, ó jẹ́ 4-2. Ẹnìkan dẹ̀ gbọ́dọ̀ jáná àwọn méjèèjì. Ó di 4-2 tán, Man U sọ̀rọ̀ tínú pé kí làwọn fẹ́ ṣe. Ó dẹ̀ wá ku gbà tó ó ku jẹ́ 117 out of 120. Man U dẹ̀ gbá bọ́ọ̀, wọ́n dẹ̀ go. Lẹ́yìn ìgbà tó tún go tán, wọ́n wá sún ọmọ kékeré kan tó bá wo bọ́ọ̀ yẹn, ọmọ yẹn bú sẹ́kún ní 117 pé this is 4-3. Kí ni Man U ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe mọ́ ní 4-3? Within that 3 minutes, bọ̀bọ̀ kan wà wọ́n ń pè ní Mainoo, ó go kan, ó di 4-4. Meanwhile, àwọn commentator sọ kinní kan pé ọmọ tó ń sunkún ìkíná fi lè rẹ̀ lẹ́kún. Ìkejì wá sọ pé unless tí miracle bá ṣẹlẹ̀. Miracle dẹ̀ wáyé within that 2 minutes some seconds. Man U dẹ̀ gba 4-4, wọ́n tún gba 5-4. Ẹ̀rí tó máa ṣẹlẹ̀, because I don't understand the reason why tá a fi lè tá a kàn fi ń ṣera wa. Miracle máa ṣẹlẹ̀. Ṣẹlẹ̀ gbogbo àwọn kan fi wọ́n sì ń bọ̀ lórí platform yìí again, tẹ́tí wọ́n máa sọ papọ̀ àtẹ̀bẹ̀ ni o àti kan ni wọ́n sì padà máa gbà fọ́gà wọn at last, because eléyìí tó bá ẹlòmíì àti pé òun ti dé bèbè ẹ̀wọ̀n tán ju pé abẹ́tà ká lọ bẹ lágbájá, abẹ́tà ká lọ bẹ àwọn ẹni ká má bàa ṣẹ̀wọ̀n. Èmi mọ̀ pé justice sì máa wáyé, ṣùgbọ́n ó sì ń dojúrú báyìí ni, ó dẹ̀ sì máa dojúrú sí buhari, dẹ̀ sì máa padà rí. At the end of the tunnel there will be light, because èmi ò ní reason ẹ rí nǹkan. This is, ah, ọ̀gá o, kíní yìí ó lè ràn wá lọ́wọ́. Ẹ pé Yomi nìkan, ẹ ti pé Mr Yomi is okay. Mr Yomi, a gbọ́ pé òun ṣe ti wá nǹkan kó dá kí la lè ṣe. Ẹ dẹ̀ gbé ọpọlọ kalẹ̀ fúnra yín. Ah, Mr àti ẹ wá wo ibi tá a dé.
Wọ́n ta nídìí nìyẹn o. Tí gbogbo wọn bára wọn jà o.
Ẹ wo ibi tá a dé. But mo believe pé miracle máa ṣẹlẹ̀. Ẹ rí ẹ kọ́lẹ̀, miracle ó padà máa ṣẹlẹ̀ o. A padà máa rí justice yẹn. Ẹ tó bá máa ṣẹ̀wọ̀n ló máa ṣẹ̀wọ̀n. Ẹ rí ọ̀nà mo ṣe ń bẹ Mr Yomi every time, ẹ jọ, ẹ ṣáàjẹ́ ká ẹ má já wa kulẹ̀. Ibi tágbára yín bá mọ, ẹ sì máa sá lọ. Tó bá ti jẹ́ contribution, we will do it, because ọ̀nà tá a lè gbà ń sìn nìyẹn. Ọwá ń gbé fídíò jáde, ó sáfẹ́ kó jẹ́ ìwọ nìkan, ìwọ nìkan. Ó wá rí pé bèbè ẹ̀wọ̀n dé, ó wá ń ju kíní jáde láti cover ara. Ṣé ajẹ́wèrè ni àbóríwá ò pé? Ok, ẹ wá assume pé case kan wá lágbára, ó wá lọ́la ń sìn tó heavy. Ẹ believe pé tí Mr. Yomi bá fẹ́ lo social media tó yọmọ platform, ta lè kó máa bá ẹ̀yin náà ní Mr. Àti nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí o, ẹ̀yin lè bá mi wà on social media kádẹ̀ máa bá ṣe lọ. So ẹ̀yin táyé ti mọ̀ ni gbogbo àgbàfọ́gà ẹni, àgbàfọ́gà ẹni yẹn, wọ́n kàn tara wọn ni bẹ́tà kankan gbàfọ́gà ara wọn. Kẹ́ẹ̀dẹ̀ jọ ṣe, kẹ́ẹ̀dẹ̀ jọ ṣe. Ìmọ̀ bá jẹ́ wọn náà ló fẹ́ sọ fúnra ẹ̀, ó dá lọ fi evidence lẹ̀ fúnra ẹ̀ pé mo rí nǹkan báyìí o, ẹ kẹ́dẹ̀ hélì ẹ. Ó wá gbé pamọ́, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, nǹkan dẹ̀ ń bàjẹ́ lọ, ó dẹ̀ gborí burúkú dúró síbẹ̀ ní ẹni èmi ni èmi ni èmi ni.
Kí ló tẹ̀ stop wọn láti ra ticket fún bọ̀bọ̀ yẹn? Ẹ ní ẹ lè má kó yẹn fún kókó ra ticket yẹn fún.
Àbí náà èlò ló ń ta ticket tẹ́ lè rà?
Ah, why na?
Mo ti ra ticket, máa lọ airport o.
Èlò ló ń ta
Tó bá dẹ̀ ti dé airport, wàá gbà nǹkan lọ́wọ́ ẹ̀. Ẹni wọ́n máa tẹ̀ tún mú $300, wọ́n á fún ẹ ní 300 extra, máa lọ sí airport. Nǹkan ta níta rẹ̀ sọ pé a fẹ́ fún àwọn boys yẹn ni ẹ tá à ń pariwo síta pé èyí tó bá fẹ́ escape jáde, come, we will find a way, pathway for you. Ẹ wá rírun nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ dẹ̀ pamọ́lẹ̀. Ẹ wá ní èyí tó wá dùn èmi jù ni pé yín ò dùn mí tí búkì yẹn o. Báwo ló ṣe máa lọ fún bàbá? Ṣé bọ́yẹ fún bàbá yẹn, wọ́n fún sáà nìyẹn náà, ẹ̀ wá ṣe nǹkan sí.
Mo ti sọ.
Àwọn ọmọ tó yẹ kẹ́ invite tó jẹ́ pé wọ́n wẹ̀ sí yín lọ́wọ́ easily, Àwọn yẹn wẹ̀ sí lọ́wọ́.
If truly, if ẹlẹ́mọ̀ ẹ̀ka iná kankan ṣe tó wáyé pé public, the public ló ń sanwó sáà nìyẹn. So public lawyer tí public àwa gbà, wọ́n wá múrú ẹ̀ wá fún, kò wá ní ṣe nǹkan sí. They just èèyàn kàn fi life ẹ̀, èèyàn fi life ẹ̀ wéwu, thinking we are on the same page, and it's ó kàn dùn mí pé kò ṣe dandan kó jẹ́ látọ̀dọ̀ tèmi. Mo ti pariwo síta pé Lady Bukky, tó bá yẹ pé wọ́n ló fẹ́ gba glory ẹ̀, meanwhile Ọlọ́run tún test ẹ̀ pé ṣọ̀rọ̀ pé lè mo tún gbélé wá fún ẹ, tó bá wá látọ̀dọ̀ ẹ̀, kò sí bí Yomi ṣe fẹ́ sọ tí ò ní dárúkọ ẹ. Ìwọ náà láyè máa dárúkọ pé ẹ yẹ ká dúpẹ́ lọ́wọ́ Bukky. Kí ló wà ń bẹ̀? Ṣe bá bí àwọn ló pé rẹ, ẹ yẹ ká dúpẹ́ lọ́wọ́ Bukky Jesse o, òun ló ra ticket fún ọmọ yẹn, òun ló gbé tàfi róòtọ́ jáde, period.
Ẹni lọ kí ni play tó wá play kíní, kí ló wá wúlò fún báyìí?
Ọlọ́run fún ní Mo fẹ́ fi sọ fún yín pé òun ó yọ ẹyọ rẹ̀ nígbà tó ní pé àwọn ti ọ́ bó kò tí yẹn, wọ́n fẹ́ yọ rẹ̀ kúrò, ó fẹ́ sọ bàbá àti.
Ẹ kò ní kankan mọ́.
Kí ni addition tó additional wo ló fún justice yìí? Addition wo, kí ló fi help justice nígbà tó play ní tansin?
Ẹ ń pé Nàìjíríà wà emotional.
Ẹnì ẹ̀nẹ́ kàwé, tó bá yá olórí burúkú rẹ̀ á máa pe bíbá ní illiterate platform. Ṣé wọ́n lọ́pọlọ wọ́pọlọ tèmi ń bá ẹrù kó jẹ́ irú ẹ̀, àwọn ọmọ bẹ́ẹ̀ ló wá wẹ̀ sẹ́mi lọ́wọ́. Èmi ní àwọn committee tèmi máa pè bí ṣe.
Ẹ má tiẹ̀ fi ra yín compare ẹrú èèyàn bẹ́ẹ̀ yẹn jáde.
Ẹ hold on ma, ẹ hold on sir. Outside, a máa parí àwọn ọmọ ẹ lẹ́yìn, wọ́n máa dé sẹ́ẹ̀ tí ẹ̀ ní mọ̀ pa ń ṣe nǹkan kan gan lẹ́yìn. Bí Bukky ṣe wá dá kinní ẹ̀ tó dákẹ́ láti ọjọ́ ẹ̀, kò ṣe nǹkan kan fáwọn ọmọ yẹn. Ẹ dẹ̀ fẹ́ gbé evidence lọ́wọ́ wọn, káwọn ọmọ yẹn wá dé evidence sílẹ̀ kọ́ kí life wọn wá wà in danger. Ta ló máa fẹ́ help justice tí ò ní need safety? Kò sẹ́ni máa fẹ́ ran justice lọ́wọ́ tí ò ní need safety. Kò tí ì sọ onítọ̀hún. Mr Julius, Ṣẹ́ni tó máa fẹ́ help justice tí ò ní need safety wà?
Olórí ẹbí.
Kò sọgbọ́n, kò sọgbọ́n.
Kò sí.
Ok, ẹ wò gbà tí Mr Yomi rí 3 seconds yẹn, bó ti Kàrímọ́ ṣe gẹ́ kinní tó àṣàmọ̀, Kàrímọ́ náà lọ pè, not knowing pé at the end of the day òun náà ló padà wá bá nǹkan jẹ́ bọ́.
Ẹlẹ́bọ̀tọ̀ nìyẹn, ẹlẹ́bọ̀tọ̀ mo rọ́ọ̀lù.
nìkan mọ́ra. Wọ́n ṣàpẹ́ nìkan mọ́ra pé wá o.
Ẹlẹ́bọ̀tọ̀ ló yẹ kí wọ́n pè yẹn.
Yes, àti àtẹ̀sọ́pá àmọ́ káàtẹ̀sọ́pá àmọ́ wọ́n dẹ̀ send ẹ̀ pé ó dá 3 seconds sí òye wò.
Ok, mo ti gbọ́ mi ní báyìí bo.
Ẹ káàtẹ̀ ní ó yà tiẹ̀ yẹ̀ wò 3 seconds sí ẹ̀yìn tiẹ̀ gbé jáde gbà yẹn pẹ́ nìkan mọ́ra, bó ti yẹ pé kó padà wúlò, ó bàjẹ́ bọ́ aṣáà pé big move.
Ẹ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀.
Àbí?
Olórin ńlá kan ló wà ń di ẹ̀.
Ah, ó ga ọ.
Wọ́n sọ fún wọn ní kọ́ yanjú bọ̀bọ̀ yẹn bẹ̀ yẹn. Àwọn tó play part inú ilé yẹn dẹ̀ mọ́ra wọn, ẹbí Mohbad dẹ̀ wà lára wọn. And whether you like it or not, ẹ prepare, fídíò yẹn máa jáde. Àwọn tó dẹ̀ jẹ́ gbogbo rival wọn sì máa jà. Ọlọ́pàá ò bá sọ pé okay, àwọn wá, àwọn ò fẹ́ wá peace, they cannot continue to deceive the public and protect murderers. Ó máa ṣẹlẹ̀, but wọ́n máa lò, wọ́n fẹ́ lò ní time election láti fi kó bá ìjọba yìí ní àdẹ̀ nígbà.
Ẹ bá mi share.
Ó mú tuntun yẹn fún yín. Tẹ́mi bá ti secure ọmọ tèmi tán, ẹ máa rí pa máa fèsì ẹ̀. Bóyá mi ò ní padà sí abájọ fèsì wèrè yẹn papọ̀. We will get that justice and we will get it clearly. Alágbára lórin kò bá fẹ́ lọlẹ̀, kò bá lọlẹ̀. Mo ní kẹ́ máa pààyàn, kẹ́ máa fi ṣe ẹ máa wógo wèrè kiri. Ṣé àwọn bàbá wa lè ṣe lè gba ẹ káwọn náà fi ní fame wèrè, fame orí burúkú àti tẹ̀ wá kiri? Ẹ wá pọmọ ọlọ́mọ, ẹ ṣe kà fún ṣojú ọ̀dẹ́lẹ́rù bá pọ̀ pa wá ní. At the end of the day, wọ́n kọ́ ọmọ ọlọ́mọ lọ́rùn, wọ́n ṣe gbogbo ẹ̀, gbogbo àpáwàlà rẹ̀, àtẹ̀bí àtọlọ́pàá, gbogbo yín wá sọ pé ẹ̀rí kankan ẹ wá lọ bẹ́ẹ̀ gọ̀.
Lórí case yìí O, lórí case tá a bá ní ká tú díẹ̀ lára ọwọ́ Davido ò mọ̀ ọwọ́ Davido.
Èmi ò tiẹ̀ dárúkọ gbogbo àwọn tó wà, àwọn tó jẹ́ ẹbí àtàwọn tó wà, gbogbo wọn ṣe lọ sí the government tọrọ pa. Few of the government tó support àtàwọn ọlọ́pàá yẹn, they will make a detour. Gbogbo ní pé ẹ táwọn yẹn bá rí ìjà máa bẹ́lẹ̀. Ẹ wo bí ìjà ò ní bẹ́lẹ̀ tẹ́ bá ṣe writing. Pick these people up and let them go and pay for their crimes. We don't want such thing in our society. Lábẹ́ òrùlé mi kẹ́ wá pa mí ká, irú rubbish wo nìyẹn?
Yorùbá wicked o.
No, it's impossible. Ẹ ṣe máa government ṣe máa protect you government. I understand the peace of the society, but you see, ẹ ti ń bá lọ débi wípé risk society kan tí wàá fẹ́ máa worst báyìí. I love Lagos State more than all this. Lagos State needs to be peaceful, but we have to allow justice to be served. Láìsí justice, kò sí kankan. Ẹ wá fẹ́ lọ sínú bọ́ yẹn padà, wàhálà máa ṣẹlẹ̀, nǹkan máa bàjẹ́ gan. Irú wa wèrè wo nìyẹn? Gbogbo àwọn èèyàn sòótọ́ at this stage. Look at those boys, they are panicking, they are ready to speak the truth. Kò ṣe gbogbo wọn ló wà nù fíìmù yẹn náà, wọ́n lè wà nù court yẹn, bọ̀ kò ṣe gbogbo wọn ló wà nù decision yẹn. Àwọn tó wá jẹ́ bí ẹ̀tọ́ gbàbọ̀dé bọ́ yẹn kọ́, ẹ wá wò sùsù ẹ láyà láwọn kan bẹ́ẹ̀ yẹn. Ìwọ ìyàwó náà dẹ̀ wà ń bẹ̀ in your face. What is your connection with them? Why did you allow that nonsense? Ẹ ṣe dọ́ àkàn dákẹ́ àdẹ̀ kan wò. Ẹ jẹ́ kémi ṣe tán. Ẹ mọ̀ ohun tó ń pè pé wí àjọ ní ìlú ni.
The best thing is for Lagos State Police Command to do the right thing. Kó tó yíwọ́, because we cannot allow them to use this kind of a cover up. Call up, okay, ìyẹn ló máa maintain peace. That will not bring peace. It will keep a lot of people in fear. These boys are in fear. You have messed up with the life of many people, and these people will continue to attack many innocent lives. And then let protect it. Kí lẹ́ protect when you are giving them a pathway to continue to take lives? Irú life wo, irú pattern wo nìyẹn? Báwo ni Nàìjíríà ṣe fẹ́ better? A lè sùn, a lè wo nínú ìlú wa, orí wa máa sá kiri. Àwọn kan bìlì pé àwọn lè máa ṣe wè. Ẹ wo orú ìkíní King White yẹn, òwò Radisson Blu, kò sí bẹ̀rù, kò sí kiri kan òun wà attack àbí táwọn lawyers wà mẹ́, foreign and local journalists. They should stop telling us. Òun náà ṣe ń náwó wèrè tán náà yẹn tán ṣe gbogbo ẹ̀. Kẹbá ní ọkọ̀ tó bá dìde báyìí kan tó bọ̀ báyìí, wọ́n ti wọlé, wọ́n ti náwó lóye lọ́bẹ̀ gbà. Tí ẹ bá gbọ́ owó burúkú báyìí, gbogbo òyìnbó tí Yomi Fabiyi sọ ṣe ló máa wọ báyìí pé wo ìwọ la activist tó ń wá kiri, wọ́n ló mọ̀ nǹkan tó ń ṣe é, èmi ò ṣe ó yẹ yín ní ọ̀tẹ̀ yìí. Last one tàfẹ́ fèsì yìí, finishing ni, fire for fire ni, kò sí ní tó fẹ́ jọ. Ẹ má wòran bọ̀, wọ́n lọ bá mọ ogun kan tó ń lọ.
So Mr. Lati, ìgbésẹ̀ tí tá a tún ronú sí lánàá yẹn, tí at least that one will give us at least to some extent nípa ọ̀rọ̀ tó wà nílẹ̀ nípa misuse of the public fund tá à ń sọ̀rọ̀ nípa ìlànà yẹn, ká try láti tún máa press yẹn náà. At least tíyẹn náà bá tún jáde, gbogbo bó ṣe náwó, bó ṣe ṣe tó kan bàbá ọmọ, tó kan gbogbo wọn náà, a tún máa ráwọn òótọ́ ọ̀rọ̀ kan bẹ́ẹ̀, torí tó ń dùn mí pa Nàìjíríà ni pé a ti máa wà emotional jù gbogbo wa dẹ̀ ní ọdún náà, bí a torí pé Ah, bí a torí pé àwọn àdọ́gbọ́n jáde díẹ̀díẹ̀ ni àwa tá a jáde díẹ̀ la fi ń ṣèǹjì wa pé ibi báyìí kọjá because Tí ìbá ṣe pé bóyá Emotional ni, bí nǹkan kan ṣe ẹnìkan kan sìn báyìí, ẹ ti máa dáwó bí nǹkan kan ṣe ẹnìkan kan.
Yorùbá ni. Yorùbá ni, inú wa ò dáa rárá. Inú wa ò dáa. Yomi ẹdọ́nà Ẹdọ́nà, Yomi tẹ̀ ń bá jà, Yomi ò bá yín jà, ó ń jọ ń ṣe justice bẹ́ẹ̀ ṣe ń ṣe justice ni.
Imagine imagine.
Ẹni adúrú evidence báyìí nítorí ò lè ṣe nìyẹn, wà á dẹ̀ fi wẹ́lọ̀. Kí ló wà ní kó o pe Yomi, Mr Yomi, ẹ gbọ́ báyìí báyìí báyìí, ẹ má bínú pé mo bú yín lánàá, ẹ má bínú pé mo bú yín jẹta, ẹ jẹ́ ká ṣe báyìí, kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ó dẹ̀ mú títorí ìtara ẹni nìkan, ó dẹ̀ báyé evidence yẹn jẹ́. Ìtorí ìmọ̀ tara ẹni nìkan, ẹ dẹ̀ báyé evidence yẹn jẹ́. Ṣérú àwọn ọmọ yẹn á fẹ́ jáde mọ́?
Ẹ mọ̀ nígbà tó ti kọ́kọ́ ba CCTV jẹ́ yẹn, tí gbogbo yín ti dákẹ́ fún yẹn, òun ló jẹ́ kó ràn. Ẹ wo gbogbo ọgbọ́n tó dá lórí CCTV picture wájú ilé máa yẹn, wọn àti Mr Famuyiwa yẹn, wọ́n dẹ̀ post iwájú ilé máa yẹn, tí máa yẹn dẹ̀ bẹ̀rẹ̀ sí àní máa yẹn ń pariwo. Mo tún wọ́ máa yẹn dé wájú AIG, mo tún ní kọ́ lọ fọlọ́pàá gbé máa ti approve bọ́ fóun o. Mo ní mo ti lọ gba ọlọ́pàá, I spent millions láti Abuja come and protect yín. Máa yẹn náà àwọn ò fẹsẹ̀ owó òfẹ́ ọlọ́pàá, òun fẹ́ tó máa mú fúnra òun. Ah, tọ́ba ti ready láti fún òun níbọn, AIG wò pé ah, wọ́n ti kọ́ máa yín lára. Wọ́n kọ́ sọ fún pé Mr. Ẹ̀bẹ̀, jẹ́ kí máa yín máa lọ. Ìyá Mohbad yẹn wà bẹ́ẹ̀ àti White àti àdúrà tàjọ ń po wàhálà pẹ̀lú lọ́ọ̀yà máa yẹn. Mo ní nǹkan tẹ sọ fún mi tí mo ṣe wàhálà, tí mo lọ court, mo competition lọ sọ́dọ̀ ọlọ́pàá, mo lọ sí alọgbà court order, àwọn onílé wa, mo ra disc apara para para. Kàtó lift kìíní yẹn, ẹ wá gbé ẹbu lé wa lọ́wọ́. Ó dẹ́ fẹ́ gbọ́ àti current video tí máa kìíní CCTV máa yẹn tó capture àti èyí tó jẹ́ over 6 months ta fẹ́ retrieve empty ni bàbá yẹn gbélé wa lọ́wọ́ pé ẹ lè pa mí. Mo ní kí lélẹ̀ tá a bá padà lọ, táwọn ọlọ́pàá wa lọ pé wọ́n wá tó fún ní invitation pé àní wọlé padà wá sẹ̀, ó mú lọ́ọ̀yà dání tó sọ díjà mọ́ mi lọ́wọ́. Mo ní, excuse, ẹ arrest man yìí, this is obstruction of justice. Ní ohun tẹ́ sọ fún mi, ohun tó wà nínú CCTV gbogbo bí títí di alẹ́ ni máa ń ṣàlàyé bí kíní ṣe wọlé. Mo ní èmi ò lè máa jókòó wo ẹlẹ́bọ̀tọ̀ torí wọ́n ti mọ̀ pé mo ti wọ street kọ́ wá ká mi mọ́ bí ẹ jẹ́ tètè lọ wá kọ́tọ̀ dà mi mọ̀ pé àwọn wèrè Fábùyìwá gbọ́n ẹni mò ń sọ̀rọ̀ fún gbogbo yín dẹ̀ lẹ́ni kí n confide nínú wọn pé mẹ Mr legal team nìkan ló lè sọ fún àṣẹ wọn gba gbogbo information kọ́ lè máa block ẹ ni. This same book náà ló post ilé máa yẹn, ló post ẹ lórí page ẹ tó ń post ilé máa yẹn tí máa yẹn fọ báyìí pé nísìnyí my life is in serious danger.
Ẹ ló bá láti ẹ káàárọ̀ o, gbogbo ilé, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ béèrè.
Ẹbí lè ní òwe káàárọ̀, ẹ ṣé àná o.
Ẹ bá mi show some love, ẹ̀yin comment section, ẹ bá mi show some love sí bíbí mi.
Ẹ ṣe jàre.
Àdúpẹ́, ẹ ṣe àná, kò ní tán lọ́wọ́ yín o.
Picture mi In fact, mo ṣe mọ̀ pé mo fine ni o, mo tiẹ̀ fine gan.
Lágbára Ọlọ́run.
Ọlọ́run.
More blessings to you.
Èmi ò sí lára àwọn waste of the land. I'm not a waste. I am not a waste.
More blessings to you, ma.
I'm not part of the wasted generation. So ìyẹn ò tiẹ̀. Ṣe rí picture yẹn tó bá tún nídìí sí? Àwọn better ones wà, mo tún lè send ẹ̀ sí. Ṣe mọ̀, àwa náà public, àwa tá a fi picture síbẹ̀, àmọ̀ kó máa wà ní public ni.
Àbí náà.
It's not a joke.
Mọ́mí, wọn ò rí tó jura wọn lọ.
It's nothing. Ẹ wo.
Mọ́mí, ó jura wọn lọ.
Ó tún parí báyìí ní kàn pa mí pé òpònú.
Ẹ má dá lo ayé yẹn ti bàjẹ́, ayé ẹ ti làbà.
Ìwọ tó jẹ́ pé ìwọ tó jẹ́ pé waste ní any land of Germany. Waste.
Waste ni.
Waste. Yes. You do not matter in any form or shape. Oh, matter. So I don't pay attention. I don't pay mind to things like that. So moving on.
Ẹ wo sẹ́tà àwọn tó kóra wọn jọ.
Ẹ̀yin ará ilé, ẹ káàárọ̀ jàre.
Mọ́mí bírì ni ò ní sẹ́ẹ̀.
Moving on. Ẹ ra mà.
Mọ́mí, they are only being jealous.
Bíìrì ni
Ó jura wọn lọ. Àwọn èèyàn káwọ́ sókè délùú òyìnbó ni, ẹ̀yin ò káwọ́ sókè.
Èmi like Mummy Biri new. Àwọn gan ló yẹ kán jẹ́ lọ́ọ̀yà àwọn judge ni. Voice wọn, judge ni màá pè wọ́n. Judge ni Mummy Biri new. I love you. Ó dá.
Thank you. Thank you. I love you too. I love you too.
Good morning, everyone. Ẹ káàárọ̀ sà.
Wọ́n tún ti ń pè lórí WhatsApp. Nípa àwọn lára wọn tún pè lórí WhatsApp.
Àwọn wo?
Ó dá láti ẹ kú iṣẹ́.
Ẹ ti rí nọ́mbà.
Ẹ mo ti rí, mo ti rí.
Nípa àwọn lára wọn tún pè lórí WhatsApp.
Ajá wọn náà kẹ́ gbé wọn sí síkà àwọn wèrè.
Ó dá láti ẹ kú iṣẹ́.
Bẹ́ẹ̀ lẹ béèrè fún nǹkan tẹ́ ẹ béèrè fún, mo fún yín náà.
Ah, gbogbo ẹ̀rọ wọn wá sí léètì.
Ẹni ẹ fẹ́ wèrè.
Let her
Ẹni ẹ fẹ́ wèrè, mo dẹ̀ fún yín wèrè.
Ó dá láti ẹ kú iṣẹ́ o.
Eléyìí tó ń ju ẹ lára, ó tí mọ̀ kankan. I'm sorry for you.
Yes.
Ẹ jẹ́ sọ̀rọ̀ ó dá láti ẹ.
Anyway, ṣé mo lè sọ̀rọ̀?
Ìpínlẹ̀ kan ní pé kẹ̀kẹ́ wá ti rí reason tí Bukky fi post lè má tó fẹ́ fi kámẹ́rà yẹlẹ̀. Kẹlẹ̀ pé Bukky ti iṣẹ́ pẹ̀lú wọn tipẹ́tipẹ́, àfúrá ni.
I'm telling you.
Ìgbà ilé jẹ́ ó mọ̀mọ́ ló jẹ́ mọ́ kó mọ̀mọ́ post pé tó bá post lè má yẹn, ó máa wà under threatening, kò lè fi kámẹ́rà yẹlẹ̀, kò lè fi fídíò yẹlẹ̀. Ètò kó post lé ẹgbà yẹn nìyẹn, àṣẹ̀ṣẹ̀ fúra ní. Ìyẹn ní èkejì nípa ti kọ́fì tó ń gbé píṣọ̀ káàkiri. Àánú ẹ̀ ò ṣe mí, kò mọ̀ pé òun gbé nǹkan burúkú lẹ̀ fáwọn ọmọ ẹ̀ lọ́la ni.
Tó ti gbélẹ̀.
Ẹnìkan pé yóò gbé píṣọ̀ ẹ̀, yóò gbé píṣọ̀ jáde tí yóò ní dáríjì. Ìtọ́sẹ̀ tí bàbá Mohbad lé ní nísìn, ẹ bá lọ síwádìí ẹ̀ ẹ bá wo sítórì ìyá Mohbad bó ṣe lóyún fún bàbá Mohbad nígbà tó lọ ló tán ní ó lọ wo fíìmù ni. Ta ló wá mọ iye pẹ̀lú àti bàbá Mohbad wù táwọn èèyàn gbọ́ pé ó ṣe káàkiri? Ta ló mọ iye àwọn obìnrin tó ti ṣẹ̀ nígbà tó wà ní young age tiẹ̀ náà tó ti gbèsè pé tẹ́ pẹ̀sán wá ń ké lórí ẹ̀ ní ọdún ìní? Ó yẹ kí kọfí kó lẹ̀ lórí ọ̀rọ̀ bàbá Mohbad. Ìní sọ jù bẹ́ẹ̀ lọ.
Ah, oh God.
Hello.
Ẹ jọ̀ọ́ láti ṣé mo lè sáré sọ̀rọ̀?
Ẹ káàárọ̀, ẹ káàsán. Ok, béèrè.
Ẹ sọ̀rọ̀
Ẹ má bínú, I'm so sorry ma, because máa tó débi tí mo ń lọ. Ẹhẹ́n, ṣe rí, mo sọ kinní kan, bọ̀dá láti, which it's very glaring. Bukky, ìgbà tí justice yìí bẹ̀rẹ̀, Bukky was not part of this justice. Kò support bàbá Mohbad. Ẹ ṣáà rí gbogbo fídíò tó play, ẹ rí gbogbo nǹkan tó sọ ń gbà yẹn. All of a sudden ló yí bírí. Nǹkan kan ló jẹ́ kó yí bírí ńgbà yẹn. Nǹkan kan ló gbà tó fi yí bírí ńgbà yẹn, tó fi sáré di pé ah, ó tún wá support bàbá Mohbad. In fídíò bọ̀, voice message bọ̀bọ̀ tó gbé síta yìí, ẹ mọ̀ pé kò ń ṣe nǹkan tó fẹ́ wá ṣe níta lọ́jọ́ yẹn nìyẹn. Wọ́n ti bẹ̀ẹ́, so kò mọ nǹkan tó fẹ́ wá play tó ló ti promise àwọn fans ẹ̀. Ìgbà tó pèèyàn ní Friday, tẹ̀tọ́ tí wọ́n ń bẹ̀ ẹ́ ní Saturday, ó ti bẹ̀ẹ̀ bẹ̀ẹ̀, kò mọ nǹkan tó fẹ́ wá play. So the only thing tó lè fi yọra ẹ̀ ni pé kó tún sọ bọ̀bọ̀ yẹn sí danger, bó ṣe ṣe pẹ̀lú fídíò CCTV yẹn gbà yẹn. So àwọn tó ń pè ẹ́, àwọn tó ń bá ṣiṣẹ́, tí ò bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, of course àwọn èèyàn máa wá sọ̀rọ̀. Man tí ó ní CCTV ń gbà yẹn, just like this man said, òun ló mọ̀ mọ̀ ṣe ń gbà yẹn tó ti mọ̀ kó máa threaten ẹni yẹn. So this same boy tó ń dárúkọ ẹ̀ yìí, ó mọ̀ pé ọmọ yẹn ṣì wà ní Nàìjíríà, ó mọ̀ pé ọmọ yẹn ṣì wà lárọ̀ọ́wọ́tó wọn. Òun lọ́mọ yẹn ṣe ń dárúkọ ẹ̀ pé ó jì ó ti fi bọ̀bọ̀ yẹn sí danger. She knows what she's doing. Lójú ààrẹ, ó wà calculative ni. Tọ́lọ́n bá dẹ̀ fẹ́ múyàn báyìí, as in very, in fact, ó easy bàjẹ́.
So ó mọ nǹkan tó ń ṣe, ó mọ nǹkan tó ń ṣe, kò dẹ̀ lè yọ ara ẹ̀. It's too late for her because ó ti jẹ̀jẹ̀kújẹ, so ó ti tán, ó ti pẹ́. It's too late for you. Ó ṣẹ̀ wá fẹ́ rántí ń sìn pé ó ti mú fídíò fún bàbá Mohbad. Bàbá Mohbad ò fi ṣe nǹkan kan. Àtìgbà wo ni fídíò ti wà lọ́wọ́ ẹ̀ tó ṣẹ̀ wá sọ pé ó mú fídíò fún bàbá Mohbad ní 2 or 3 weeks ago?
Lórí burúkú ni.
Fídíò wo ni o ṣẹ̀ ń mú fún bàbá Mohbad? Gbogbo yín jọ mọ what is happening and you're playing games. Àwọn tó ṣì ń listen sí ẹ, tó ṣì ń gbọ́ ẹ out of emotions. It's a pity that people do not sit down to think about things, think it through. Ká mú emotions kúrò ńbẹ̀. I am not an emotional person when it comes to criminal cases, when it comes to issues like this, because this affects humans' life.
Be renew. Be renew.
Sir.
Ẹ watch English yín. There is a violence warning. Your life is being flagged for personal information.
Oh, okay.
Heated violence.
Mummy ẹ Mummy, ẹ máa sọ Yorùbá torí àwọn
Ẹ má bínú jàre.
Ṣe mo fẹ́ support ohun tí mummy rí ni.
Ẹ ṣe understand? So ó mọ nǹkan tó ń ṣe, ó ti late. Ẹ wo, ẹ̀gbọ́n mi, we gallant, we stand tall and proud.
Mo fẹ́ support ohun tẹ́ Mo fẹ́ ṣe rí ó dùn mí kan.
A gallant o. Ẹ kú iṣẹ́.
Ohun tó dùn mí ni pé níjọ́ yẹn ìgbà, yeah, thank you, sir. Ohun tó dùn mí bẹ́ẹ̀ ni pé ọjọ́ tí ó jáde, day before that day, Bukky said pé kò ní confession lọ́wọ́. Bóyá platform yìí mo wà níjọ́ yẹn, mo type pé, ha, they should try. Mo ní pé mo ló fẹ́ expose àwọn people yìí pé kán try, tó bá pọ́n lè rẹ́ àwọn èèyàn láti pé kán sọ fún un kó má play any voice note tó wà ní inú ilé yẹn, but it's like probably people don't see or something like that. Then ní ọjọ́ yẹn, nígbà tó fẹ́ play ẹ̀, a few people were saying use voice changer, ṣe ló pariwo mọ́ wọn. Ó ìjọ yẹn, I was like, àwọn tí wọ́n jọ wà ní caucus, ó pre-warn wọn, ó fún wọn ní notice, ó jù sí wọn pé òun máa wá play the following day. I expected them kán ti call ẹ̀ pé don't do that, but I want to say probably they are not.